Ìwọ náà ló yẹ kó ṣe ní sùúrù fọ́kọ ẹ̀.
Tadéwùnmí, ládùúrú gbogbo ọ̀rọ̀ tí mo ṣàlàyé fún yín.
Ìwọ ló yẹ kó ṣe ní sùúrù.
Hey! Torí mo fẹ́ gbélé ọkọ. Ẹ wo, Tolúwa ni mí, ó ti gun kíkọjá ewé.
Lọ́mọ tó gentle yẹn.
Ẹ ó ń tàn yín ni, ẹ mọ̀ pé mi ni mo mọ̀ dáadáa.
Fọmọkùnrin yìí lọ́kàn balẹ̀ kó lè gbádùn ilé ọkọ ẹ̀.
Èmi ò tiẹ̀ ṣe mọ́ níbi tá a bàdé yìí, òun ló ń jóun.
O ò tún ṣe mọ́.
Ń ṣe mọ́. Ẹ fẹ́ gbọ́, Tolúwa ní mi ti sọ àwọn àsọtẹ́lẹ̀ kan sínú ayé ẹ̀ tá a fi lè padà fẹ́ra wa. Ṣẹ̀rí tí bá fi lè fara síbí díẹ̀ tí mo bọ́ síta, tí gbogbo nǹkan tó ti dojúkodò tọ́lọ́run bá mi dà kó dá padà sókè.
Ó dà, kò burú mọ́, ọmọ pé inú ṣì ń bí ẹni.
Ẹ̀ ń sọ fún mi pàgbà kú la ṣe wúrẹ́ ni èmi àti ẹ̀kọ́ ó dárìn nà kù. Ó dojú àlá.
Níwọ̀ àtọkọ ẹ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ fún Ó di gbére.
Kí ló lè tó yẹn? Bó la rìn ọ̀pá tójú àlá.
Ah, bó ṣe wà yẹn, tó bá ti rí mi báyìí tó ṣe báyìí, arìnà kò máa dá lóhùn ni ó dojú àlà. Àwa méjèèjì àwa kó rọ̀ṣẹ̀, ó di gbére. Ó mọ̀.